Obìnrin tẹ́ ń wò yìí ló lọ wo olóòlù, ó gbéná wojú olóòlù, ó record olóòlù, kódà ó gbé olóòlù sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀rọ ayélòde, báwo ló ṣe ṣe? Báwo ló ṣe rólóòlù record? Báwo ló ṣe súnmọ́ olóòlù nígbà tó sọ wípé obìnrin ò gbọdọ̀ rí olóòlù? Kábíyèsí bàbá wa Olúbàdàn, Ọba Ládọjà, àwọn fúnra wọn bọ́ta ní 2026, wọ́n pàṣẹ, wọ́n kéde, wọ́n lọ́gun, wọ́n fọhùn. Bó tẹ̀ jẹ́ pé àáfàá kan bọ́ta, wọ́n ní Yorùbá level ni. Bóyá ọlọmọbìnrin yìí rí tó fi lọ wo olóòlù. Wọn lóbìnrin ò mòrò, òun ló máa mòrò níbi tòun kọ́. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní má ṣe ilé ayé ló ń gbé yìí, tó bá dẹ̀ ṣe ní tó bá rí kó ṣe. Báwo ló ṣe wo olóòlù? Bí ṣu ṣe kún bọ́ọ̀bẹ̀ ṣe bẹ́. Fún fídíò máa play fún yín nínú fídíò yìí. Kí ló ṣẹlẹ̀ sí irun ẹ̀tẹ́rí tí wọ́n ń fà yẹn? Ìyẹ́ ẹ̀ ló ń bá fa. Wọ́n ní tọmọdé kékeré bá peku, tó bá da jẹ, tó bá pẹyẹ, tó bá da jẹ, ìjọ tó bá pààrọ̀ gidigba, á gbé lọ bá àwọn tó bí. Ọmọbìnrin yìí ti pààrọ̀ gidigba nísìn, ó ti gbé lọ bá àwọn tó bí. Ẹ máa rí fún fídíò ẹ, ẹ máa rí nǹkan tó ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀. Kí n tó gbé fún fídíò fún yín, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ díẹ̀. Ṣé ká sọ pé ọmọbìnrin yìí ò gbọ́n ni àbí kò ní làákàyè? N máa fohùn sí fídíò ẹ̀ fún yín, ẹ máa gbọ́. Ṣọpọlọ ẹ̀sùn sẹ́yìn ni àbí wọ́n ń dì àbọ̀làjú náà ló dé tó fi fẹ́ pa àṣà àti ṣe wa rẹ́ nílẹ̀ Yorùbá? Tóun tó wá jọmọ Yorùbá tó jóbìnrin kò tiẹ̀ bẹ̀rù, kí ló lè ṣe? Àwọn ọmọ Gen Z yìí, nǹkan ń ṣe wọ́n o. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Máa play fídíò ọmọbìnrin yìí, ń tẹ́ bá rí sí, ẹ bá mi fi opinion yín sí comment section. Màá tún wá play fídíò máa nǹkan lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Nǹkan ti ṣe wá ńlẹ̀ Yorùbá. A kú oṣù tuntun. Èyí ní August 2nd, 2026. A day to my birthday, one day to my birthday. Ẹ mọ̀ pé ọmọ Leo ni mí, ọmọ August 3rd, ó lágbára gan ni o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọbìnrin yìí. Mo ń lọ, mo ń bọ̀.
Omi tó wọ lóòlù.
Omi tó wọ lóòlù ní
Ó rèé o.
Lójú sókè.
Òun lélẹ̀ o, tó bá sọ pé kẹ má wo lóòlù, ẹ kàn ti kun ẹ̀ nígbọ́. Ó múra bí ọkùnrin, ó bọ́ síta, ó dẹ̀ lọ fídíò ló.
Babaláwo ni ẹ sì.
Bí ọ̀rẹ́ méjì sáì.
Kí ló dé báyìí?
Ó ní láti jọ tó ń ti yá ohun.
Lóòlù.
Ọlọ́pàá ló náà súró fi ó.
Kò ní dé bọ́. Kọ̀lọ̀kọ̀lọ̀ ò ní dé bọ́. Ó ní máa ṣẹ̀jẹ̀ ń dì ó. Wọ́n sì máa sọ fún ojú gbogbo tí mo ṣe pé nígbà gbogbo tó bá àwọn olórí burúkú. Màmá rí ó jèrè rẹ. Ẹ kọ́kọ́ kó ogun owó sọ̀rọ̀ yòókù. Ẹ kó orun ẹ wọ́n ti kẹ́kọ̀ọ́ bọ́lẹ̀ bí ẹ bá kó.
Ìwẹ̀ ní kó lọ lé wọn o, àwọn ọ̀gbánú rẹ̀ lé o.
Wọn ò gbárùn kankan àbí ṣé wọ́n gbà nǹkan kan lọ́wọ́ yín ní olóòlù? Màmá yé ètùtù tí wọ́n ṣe é fún yín.
Ẹ̀yà jẹ́ ká bẹ̀rẹ̀ sọmọ jẹ́.
Ìyá àlọ́ bá fa òkè ẹjọ́ ẹ kó bẹ́ẹ̀ ẹjọ́ dé mọ́tò. Bàbá o.
Ẹjọ́ ọgbọ́n tí bá pariwo ń bẹ ẹjọ́.
Wọ́n lẹ́nu kankan mọ́ sọ̀rọ̀ mọ́ o.
Ẹ jọ o.
Kí ló ṣe?
Bàbá àdìgá, ẹ̀sùn mọ́ bíi.
Sọ̀rọ̀ sókè.
Ó ṣe fídíò. Kí wàá ló tẹ̀fi sí ọ báyìí?
Kí ló ṣẹlẹ̀ sí wọ gẹ́gẹ́ lágbà tó ti ṣe?
Ara mi ò balẹ̀ láti gbà yẹn.
Sọ̀rọ̀ sókè kí wọ́n dé.
Ara mi ò balẹ̀ láti gbà yẹn.
Lájọ́ tó ti ṣe kí ni?
Láti gbà tí mo ti ṣe fídíò olóòlù.
Ṣé ń gbọ́ nǹkan tó sọ o?
Ìwọ ṣé wà wọ́n gbé?
Lẹ́yìn tó ti ṣe fídíò ẹ̀jọ̀ ṣe kí ni? Ẹ̀jọ̀ dá lára rẹ̀.
Láti máa wòrán. Wà á jẹ́ yẹn fún ìyá rẹ̀.
Àṣẹ.
Wọn ò ní wẹwọ́ ìyàlẹ́ ẹ lórí.
Àṣẹ o.
Ojú ẹ̀ omi ara rẹ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀ yóò padà sáàyè.
Àṣẹ.
Àbúrò wà ní ẹ̀sìn ọmọ.
Àṣẹ.
Abiyamọ làwa náà, ṣùgbọ́n tí a bá ní wọ́n ṣe wọ́n ṣe àwa ìṣe kàbí àfa o.
Babaláwa ìṣèkà bí àwọn àfáà.
Wá àwọn àfọ olórí burúkú tó sọ̀rọ̀ tó jẹ́ Ìlọrin.
Àfófò.
A rò pé wọ́n lọ ránṣẹ́ ni.
A rò pé gbowó lọ́wọ́ rẹ̀ wọ́n. Wọ́n ní a rò pé gbowó lọ́wọ́ àfáà lọrin.
So ìwọ náà, táwọn àfa kan bá wá wàásù fún ọmọ ẹgbẹ́ ọsẹ ìpè ni pé àṣé nǹkan tẹ́ ẹni á máa ṣe, nǹkan tí ọ̀dà lẹ́ni á máa ṣe. Ní ẹ bá lọ tún Kùránì wọn ní Kùránì wọn ni wọ́n máa pààyàn nípa ẹjọ́ ìbàdàn wọ́n máa pààyàn. Sẹ̀ríà ò sì lè wọlé Yorùbá. Sẹ̀ríà kò lè wọlú Ìbàdàn.
Ọ̀sẹ̀ méjì lọ́tẹ̀ ìlú Ìbàdàn dùn ó.
Bí wọ́n bá fẹ́ máa ṣe sẹ̀ríà, wọ́n máa lọ ìlú bàbá tí wọ́n lọ máa ṣe sẹ̀ríà.
Kéyìí ọjọ́ kan fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa yọjú.
Máa gbọ́, Olúbàdàn ni ló ní Ìbàdàn. Olúbàdàn.
Ọba ló nílẹ̀.
Ṣé ẹ ti rí eléégún tí mo gbé sókè yìí? Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ n'Ìbàdàn, ẹ make sure pé ẹ mọ ibi tẹ́ ń bọ̀ n'Ìbàdàn. Ẹ bẹ̀ àwọn èèyàn yín pé ṣé ibi tẹ́ ń bọ̀, ṣé kò sùn mọ́ àwọn ibi tí mo dárúkọ yìí, because eléégún yìí, obìnrin ò kí ń rí o, obìnrin ò kí ń rí o. Ẹ má fojú dòrò o. Tẹ́ bá ń bá wọ̀ sí gate, tẹ́ ń lọ ságbìnì, Ìta Mẹ́rin, Ìdí Arẹrẹ, Òwòpó, ẹ ń lọ sí Agodi, ẹ dẹ̀ ń lọ sí Government House, Àtẹ́ndà, Yemẹtu, gbogbo bí tí mo dárúkọ yẹn ló máa ń rìn o. Ẹ má wà bẹ́ẹ̀ o, ẹ má lọ ọbẹ̀ o, ń lọ òwúrò òdù náà o. Obìnrin ò kí ń rí o, ẹ má yẹ kán fi yín kẹ́bọ o. Òótọ́ ọ̀rọ̀ mo ń sọ fún yín o. Gbogbo week yìí, from Monday to Friday yìí ló máa jáde o. From Monday to Friday ló máa jáde o. So ẹ make sure.
Hello, good morning and good afternoon and good evening, depending on the time you come across this video. I watched the clip of the lady who violated Ololu rights in Ibadan and the cleansing rites that she's been made to do. And I have this to say. Firstly, I pay homage to every Ololu sect for upholding that which is proper and even giving her the opportunity to carry out that right. Something as sensitive and dangerous, if I could use that word, as viewing Ololu as a female, how much more picking a phone, recording and putting on social media is the height of disrespect and disregard for Ìṣẹ̀ṣe. And that is one thing I've been saying in the past days. When we just assume that everything needs to be on social media, everything about Ìṣẹ̀ṣe needs to be violated or disrespected, it makes no sense. Ẹ̀ ń ṣòro, orò tí ò yẹ kójú rí, ẹ gbé kámẹ́rà sí, ẹ gbé ẹ wá yà sí social media. Some days ago, one of you put one ètùtù on social media and says, "Ètùtù àwọn àgbà, ètùtù àwọn ìyá mi Òṣòròǹgà," and I like, this is not proper. Not that the ètùtù is not proper, but you see, you go to some comment sections and you let people who don't have understanding of what it is just pour insults on us. Then should you even share it? The next thing he said, "I will prove to you who Ìyá mi Òṣòròǹgà is." I laughed. Even your mother cannot say such. Let's leave that aside. You see, when they say something is sacred, it is sacred. If sacred things refuse to work in your hands, it is your fault. It is because you have toyed with virtually everything. Everything to you is a joke. Everything is caricature. Everything is a play. I say something. The reason why Ìṣẹ̀ṣe is not working for you is because what you're doing is a joke. The Ìṣẹ̀ṣe you are doing, you are engaged in, is a joke. Your own icons have no energy. They are toys. They are decorations and ornaments. Who does not know Ololu? I was born, bred and butter in Ibadan.
Ibadan water and blood is in my veins. I'm Ibadan. Ọmọ Ìbàdàn Mèsì Ògọ̀. Ìbàdàn kí ni so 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 ni. There is no part of Ibadan that I can lead you with my eyes closed. Ṣé Mọ̀lété ni dé Bòdè, dé Ìdí Arere, dé Fọ̀kọ̀, Dòjé, Bẹ̀rẹ̀, Ibo, Elékùrọ́, Àgbẹ̀ ní Ògùnpa? Where? And remember when I was so little and we had traveled to Lagos and we came in late and Ololu was already in town and we had to be hidden in Molete till late, ensured that he left completely before we were released to go home. You dare not. Kí ló jẹ yó, kí ló gbé sórí? À ń bọ̀ lè tà sí o gbé phone, you are recording. You see this habit of carrying phones on anything and everything, desecrating what you should not desecrate. She deserved what she got. And not in a bad way. When I say she deserved what she got, not in a bad way, because she found mercy. And she was allowed to carry out those cleansing rites. She will tell the generation next. And I'm glad. That's our own initiation into the Ololu set next year. When they say, oh, she will even pull covers and cover her head. You know, we have so much over the years handled Ìṣẹ̀ṣe with so much levity. To us, it's just play, it's fun, it's dance, it's just accessories, it's just party as usual, that we begin to neglect the power, the force, the weight of the identity that Ìṣẹ̀ṣe is. Bó bá ṣe ṣe ṣẹ̀ṣẹ̀ ni ìṣẹ̀ṣe ṣe máa gbé ẹ́. Bó bá ṣe ṣe ló ṣe máa gbé ẹ́. If it is party as usual to you, party is the result you get from it. If you walk in the power and the element and the strength of Ìṣẹ̀ṣe, so you will experience. It's as simple as that. I'm glad that her life was spared. I'm glad that she wasn't hurt. I'm glad that she was given the privilege to carry out those rites. I'm glad that many people will learn the lesson that Ololu is not a masquerade. Ololu is Egungun. And Egungun coming out is not show, not exhibition. These are ancestral elements. You may see a man now and identify him. Tó bá ti kó ẹ̀kú egúngún wọ̀, not even Ololu. He no longer is that person that you think you know. So even if he's your brother, stay good. Honor Ìṣẹ̀ṣe.
Àwọn kan ní òsì kan pé Olóòlù nìbàdàn, pé eléégún wọn ló fẹ́ jáde. Kábíyèsí bàbá Olúbàdàn, tó wáyé pé bá a ṣe gbọ́ nínú news ní rédíò station tá a ti gbọ́, tó wáyé pé bẹ́ẹ̀ lórí abáṣe tó ń wòye sí lẹ́gbẹ̀ẹ́ mi wípé Olóòlù fẹ́ jáde lọ́jọ́ báyìí báyìí, pé torí náà gbogbo obìnrin kí wọ́n má jáde o ní year 2026, pé gbogbo ẹni tó bá sì jáde, ẹnìkan kan má ṣe fídíò Olóòlù o, pé ẹ má record, ẹ má ya picture rẹ o, pé bàbá wa Olúbàdàn news sọ wípé ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀. Tólóòlù bá fẹ́ jáde gẹ́gẹ́ bí ẹ̀sìn títí ẹ̀ àti ìlànà rẹ̀, kò túmọ̀ wípé ká fi create inconvenience fẹ́lómi nínú ayé. Ẹ bá fún wọn nímọ̀ràn pé tó bá yẹ pé dandan ni pé tó bá ti jáde, anybody ò gbọdọ̀ rí wọn, ò ṣe lọ́nu gbọ́ kan kó lọ jáde ńbẹ̀, kó lọ yẹ wákàtí tó fẹ́ lò ó rìn kiri nínú gbó ńbẹ̀, òun àtàwọn èèyàn rẹ̀ kánà ìjọ jó ńbẹ̀, kánà ara wọn lẹ́gbàá ńbẹ̀, kán ṣàyọ̀ tó fẹ́ ṣe ńbẹ̀, kán sì parí ọdún wọn sínú gbó yẹn, kán má bàa fara ní aráàlú. Kò bá better, kò bá better. So nísìnyí tẹ́nìkan bá ń travel lọ tó wọn mọ̀ pé wọn ló lólùkẹ́ fẹ́ jáde, àbí ìlú Ìbàdàn ti dóko ni? Ìlú Ìbàdàn mọ́ ni Ìbàdàn ní Áfíríkà wọ́n mọ̀, Ìbàdàn ní Nàìjíríà wọ́n mọ̀, Ìbàdàn ní South West wọ́n mọ̀. Ìlú tó tóbi ní Ìbàdàn. Ìbàdàn ṣe wá di ìlú tí wọ́n tún máa sọ wípé àwọn èèyàn gbọ́dọ̀ jáde, pé eléégún kan fẹ́ jáde? Ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n create problem sínú ìlú yẹn. Ìlú ìfọ̀kànbalẹ̀ ní ìlú Ìbàdàn, ìlú àwọn àfáàsì ní ìlú Ìbàdàn.
Ìlú àwọn ẹlẹ́sìn, àwọn tí ó gbàgbọ́ yé, tí kìí ṣe ẹ̀sìn jẹ̀bùjẹ̀bù lọ́jọ́ láíláí ní Ìbàdàn tí ń jẹ́lu mímọ́. Ẹ dákun, bàbá Olúbàdàn, bàbá wa Tinubu, ẹ bá yájú sọ̀rọ̀ yẹn o, torí bẹ́ẹ̀ nìkan bá wà lórí ìrìn àjò tó wọ̀n mọ̀, Ìbàdàn center ni láti kọjá sọ́pọ̀lọpọ̀ ìlú nínú ayé. Yẹ́nì kọ́kọ́ àwọn máa kọjá lọ́nà tọ́bù àbí kíní kan, àbí wọ́n kọ̀ lọ́bì kan, mọ́tò jálẹ̀ níbi kan, fẹ́ wọ mọ́tò mi kí wá lólòlù ti dé o. Ṣé wàá pa obìnrin tí ń lọ tó wọ̀n mọ́ nǹkan kan ni? Ẹ̀sìn tí wọ́n fẹ́ ṣe tẹ́nìkan ọ̀gbọ́dọ̀ rí wọn yẹn, ẹ jẹ́ kẹ́ni wọ́n lọ sí nínú gbọ́ níbi tẹ́nìkan ò tí ní lè débẹ̀. Àìmọye nǹkan làwọn èèyàn máa ń ṣe, àwọn èèyàn máa ń gbẹ́bọ, ẹni tí ń gbẹ́bọ oníbẹ́kẹ́ rí òun àbí yóò gbé ní kọ̀rọ̀. Ẹnì kan sọ pé kí ẹni tí ń ṣe ìṣẹ̀ṣe ọmọ ṣẹ̀ṣẹ̀ rẹ̀ àlélẹ́ra kò láyé àti dọ̀gbára wa ń bẹ̀, àmọ́ ẹ má fi ẹ̀sìn tẹnìkan ní aráàlú lára. Tí wàá dẹ́rù bà mí torí bàbá wa Lámídì náà pè yín, Ọlọ́run kó bá wa sọ yín, kó bá wa wà pẹ̀lú yín. Ẹ dákun, ẹ bá wa kíyè sọ̀rọ̀ yẹn dáadáa, kó má bàa jẹ́ ọ̀rọ̀ tí ó dà lúrú. Ẹ dákun, bàbá wa Olúbàdàn, ọlọ́ba wa kíyèsí o, ẹ bá wòye sọ̀rọ̀ yẹn dáadáa, kó má bàa create problem. Ìlú pọ̀ nínú ayé tí wọ́n ti ń gbégún, wọ́n ń gbégún lóríṣiríṣi ìlú, wọ́n ń gbé láwọn environment wa yìí náà, àti bí ìgbà tá a rí ni wọ́n ń gbégún. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé, kálukú wọn ń ṣe tiwọn, aráàlú náà ń ṣe tiwọn. Kẹwàá torí pé fẹ́ gbégún, kẹwàá ní obìnrin ò gbọ́dọ̀ jáde, tóbìnrin bá fẹ́ rọbí ńkọ́? Tó ìjẹ́ pé the only hospital jẹ́ fẹ́ gbé lọ eré àbí tó lóòlù ń gbà kọjá ni, ṣé kóbìnrin yóò kú sórí ìrọbí ni? Káàrọ̀ pé Mr. Olóòlù o, wọ́n ń kọjá, so obìnrin tó fẹ́ rọbí ẹ̀ gbọ́dọ̀ gbé lọ hospital, àbí kí ni ìtumọ̀ tí ó ní? Ẹ bá pẹ́ bá wa kíyèsí bẹ́ẹ̀ dáadáa, kọ́ bá lè kí ọlá kó sàmójútó ẹnì kọ̀ọ̀kan wa.
Yorùbá Wuyì, iṣẹ́ ti rí ṣe ti pé àwọn olóòlù fúnra ara wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá wúre fún. Number one, nǹkan tèmi ṣe gbàgbọ́ nìkan àwọn bàbá wa nìyẹn. Gbà tó lọ wo olóòlù, ṣe pé àwọn bàbá wa wọn gbé lọ sí court, ṣe pé wọn ò fi ọlọ́pàá mú, ṣe pé olóòlù fúnra rẹ̀ ló gbèjà rẹ̀, olóòlù fúnra rẹ̀ ló jẹ́wọ́ bó ṣe ń jẹ́. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní ṣẹpọ́n lábẹ́ láti pàtó ti wo olóòlù ni ẹ̀jẹ̀ ti ń ya ní ara ẹ̀. Ọmọ àlè lọmọ yìí o. Tó bá wá jẹ́ pé bí àwọn ẹlẹ́sìn tó kù tó kógi wá bá lé ẹ̀ tó di jàgídíjàgan, tó lù pa bó ṣe lu Deborah pa, tàbí tí wọ́n gbé lọ sí kóòtù yìí, oníyà ẹ̀ wò yẹ́ bó ṣe rí, tó lọ tì mọ́lé, tí yẹ lọ ń kúnlẹ̀, tó ń rá bàbà, tó ń bẹ̀bẹ̀, tó láwọn onígbà ànífílẹ̀ ni yóò ṣẹ̀wọ̀n ni, tí wọ́n ti lù nílùkulù. Òkè Kúrá straight, wọ́n rò lọ sókè Kúrá straight. Ẹ dákun, kí ló wọn máa sọ àwọn ọmọ yìí? Eléyìí ò dé ọmọ kékeré bí mo ṣe ń wo yìí, wọ́n lẹ́jẹ̀ ń dà lára ẹ̀ náà, wọ́n ti ṣòro fún mi. Mọ̀ bóyá ẹ̀rọ nǹkan tí mò ń rò ó bà mí kò dùn mí. Mi mọ̀ bóyá lè fi wẹ́ni tí ò bá rárá. Ẹ jẹ́ ká máa pa àwọn ọmọ wa sí àkíyèsí. Ohun tó bá pè léèwọ̀, èèwọ̀ ni. Ohun tó bá pè ní taboo, taboo ni. Àṣà àti ṣe wa leléyìí. Àwọn ni tó ń ṣe olóòlù, àwọn náà mọ ìtàn tó rọ̀ mọ́ olóòlù, àwọn náà mọ tí wọ́n rí tí wọ́n fi sọ pé obìnrin ò gbọdọ̀ rí olóòlù. Olóòlù ló mọ ohun tó ṣẹlẹ̀ tó fi pàṣẹ yẹn kalẹ̀ pé tẹ́ bá ti ń gbéhùn jáde o, kóbìnrin máa para mọ́ ni, wọn gbọdọ̀ rí hùn. Kò sí nǹkan tí wọ́n ṣe ńlẹ̀ Yorùbá tí ò ní nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn kan wà, wọ́n ń jòkété. Àwọn kan wà, wọ́n máa ń là wọ́n lára ni, wọ́n máa fi àwọn lápà, àwọn ọmọ èrè lápà, wọ́n máa ń la ara fún wọn ni. Àwọn kan wà dé ní alátẹ ni wọ́n, tó bá fẹ́ wọn, tó bá bímọ, gbọ́dọ̀ jẹyọ̀ nínú ọbẹ̀ fún 7 days, ó gbọ́dọ̀ jẹ́pọ̀, gbọ́dọ̀ jẹyọ̀. Tó bá pẹ́ ọmọ obìnrin ni, tó pẹ́ ọmọ ọkùnrin ni, 9 days ló fi ní jẹpo, ló fi ní jẹyọ̀. Àwọn kan wà, tó bá bímọ, wọn ń sùn sórí bẹ́ẹ̀dì, wọ́n máa ní kó tẹ́ni sílẹ̀ lẹ̀ fún wọn kán sùn ni. Àwọn kan wà tó máa lọ sílé ọkọ wọn, kò sí bọ́kọ wọn ṣe lè lówó tó, wọ́n máa nà wọ́n délé ọkọ ni. Many of us ló mọ ìtàn tó rọ̀ mọ́. Ìtàn bá mọ̀ tó rọ̀ mọ́, ẹ bá wa kọ sí comment section, káwọn tí wọn mọ ìtàn yẹn kí wọ́n lè kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Tẹ́ bá ti wá lẹ́yìn tó bá wa kọ sí comment section, ẹ bá wa like comment onítàn, ẹ bá wa fi opinion yín sí comment section. Ṣẹ́yìn ti gbọ́ àwọn ìtàn yìí rí àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Àwọn tí mo bá wá gbàgbé láti dárúkọ, ẹ tún bá mi fi sí comment section. Ṣùgbọ́n ayé ti dayé ọ̀làjú, àwọn ọmọ yìí wá ń fojú egbò, wọ́n fi ń tẹ̀lẹ̀. Lẹ́kọ̀ọ́ ò ṣe ké bí eku mọ́, lẹ́sẹ̀ ò ṣe ké bí ẹyẹ mọ́, lọ́mọ èèyàn ò ṣe fọ́hùn bí ọmọ èèyàn mọ́.
Gbogbo ẹni yánpọnyánrin ló ń di dàrúdàpọ̀, ló ń di pé wọ́n ń wọlé, wọ́n ń gbèyàn, wọ́n ń woko, wọ́n ń pààyàn, wọ́n ń jiyàn gbé, wọ́n bè 30 million, 50 million, 30 million, 50 million. Ṣùgbọ́n táwọn bá wá fi ń sọ̀lù nígbà kan ẹ́, Ìbàdàn láti gbọ́dọ̀ jáde, Ọ̀yọ́ State ní capital Ìbàdàn àbí capital Ọ̀yọ́ tí wọ́n ti kóyàn jọ wo ni wọ́n ti gbọ́dọ̀ jáde nísìn, wọ́n á ṣàwọn òrò kọ̀ọ̀kan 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 ẹ kókó lọ kárùn lọ. Kí ló máa ń ṣe? Ẹ wo, Yorùbá Wuyì lórúkọ mi. Kí lè fẹ́ ṣe? Ẹ fẹ́ sọmọ wájú, ẹ fẹ́ máa wò ó lọ. Èké tí mo wá ṣe fún yín ìsìn, ṣe ti rẹ́ tó ṣeré èké yẹn fún yín rí? Bí ẹ bá mi like, ẹ má bínú. Mo mọ̀ pé ìtẹ́ ẹ nífẹ̀ẹ́ mi pọ̀ níbi tẹ́ ẹ ń wo ṣó mi. Ẹ mo wá à mo mọ̀ pé tí mi ti rí like yẹn, tí mo pẹ́ kàn wó lásán ni. Mo mọ̀ pé ìtẹ́ ẹ nífẹ̀ẹ́ mi. Kí ló fẹ́ sọ lẹ wá gbọ́? A máa sọ, ẹ máa gbọ́. Ẹ ṣáà kí mi happy birthday in advance. Bẹ́ẹ̀ dẹ̀ kí mi ẹ̀yin lẹ́mọ̀. Now, ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi Abiola223 lákọ̀ọ́kọ́ bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, a ní third party. Ẹ ṣé, mo dúpẹ́. Tó wáyọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ̀ ń tẹ̀lé tí bá mi lò, kudos fún yín o, kudos fún yín o, kudos fún yín o. Ẹ má wàá gbàgbé láti share fáwọn ọ̀rẹ́ yín náà kó lo Abiola 223, wọ́n lè bá gba bonus lákọ̀ọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹlòmíín ṣe project gbìyànjú ló sọ èló náà ń ṣẹ́wó, iye tó ń ṣẹ́wó wá ti rí lórí Tap Tap, kò ní ìdí pé o ṣe ń béèrè lọ́wọ́ anybody. Now, ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá wa yìí, torí tí wọ́n tún ṣọ̀tà láìsí mi o.
Ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, mo fọ Ọlọ́run Ọba bẹ̀yìn ni o. Ọlọ́run Ọba ni mo fi bẹ̀yìn báyìí o. Ẹ má bá yàn kankan jà o. Ṣé ẹ rí àwọn Fúlàní tó wọ Ìbẹ̀jú Lẹ́kì yẹn? Ẹ má pa wọ́n o. Ẹ lọ fi wọ́n sí detain ní police station níbẹ̀jú Lẹ́kì ń bẹ̀, torí àwa Yorùbá àtàwùsá àjọ wa ni, àwa là ń ṣèjọba o. Àwọn Yíbò wọ́n dá dúró títí wọn ni o. Business wọn ló ń ṣe o. Wọ́n fẹnu já wáyà ni o. So bá ṣe wà yìí, àwa là ń rule lọ́wọ́. Tí ó bá di ìjà ń sìn tó di pàráǹgídá, àwọn olówó tó ń fẹnu já wáyà tó ń pariwo yẹn, wọ́n máa travel lọ sí London, Amẹ́ríkà ni o. Ogun wọn máa sá lọ ni o. Ó máa pa mẹ̀kúnnù o. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe o, ká fọpọlọ sí o. Àwọn èèyàn wa tó wà ní Kaduna, Yola, Borno, àwọn Yorùbá wà ń bẹ̀ o. Ó ti yé yín. Ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn Haúsá mùjẹ́ mọ̀nà lọ gbọ́ mùjẹ́ mọ̀nà mùjẹ́. Tó bá ti gbọ́ mùjẹ́ gàṣímọ̀nà dàgà, wọ́n pa wọ́n pààyàn lọ nìyẹn. Wọ́n gbọ́ going back o. Ẹnu tàwọn kò gan o. Fúlàní, Haúsá, wọ́n jọ wà ní o. Wọ́n máa kọ́ lábò papọ̀, wọ́n máa fèsì wa ní o. But nísìnyí, ká fi sùúrù sí. Bàbá máa yanjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ká fi sùúrù sí. Lóòótọ́, ìlú le, gbogbo ẹ̀ ló ń rú gárágá, epo lọ sókè, nǹkan kan ò wálẹ̀. Ẹ já fi sùúrù sí, gbogbo nǹkan sì máa dáa, nǹkan sì máa dáa. Ẹ jọ̀ọ́ o, ẹ má protest o, ẹ má protest o. Tó bá ti dogun, ẹ má protest o. Wọ́n máa pààyàn o. Àwọn olówó máa sá fi wálẹ̀ lọ o. Mò ń sọ fún yín o. Wọ́n máa wọ Amẹ́ríkà, wọ́n máa sá lọ, wọ́n máa fi Nàìjíríà lẹ̀. Àwa Nàìjíríà, àwa mẹ̀kúnnù làwa Nàìjà. Mi ò ní visa ń tèmi. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi dẹ̀ wà, Nàìjà lọ wà. So ẹ jẹ́ ká fi sùúrù sí, gbogbo ẹ̀ ló máa da, gbogbo ẹ̀ ló máa da. Àwọn ọmọ atọ́ ara ọmọ àfi wọ́n lẹ̀. Oṣù ọ̀fun wa, oṣù ọ̀fun wa. Àwa la lè kó wọn ò lè mẹ́kọ̀ọ́ kó lára wa o. Ó ti yé yín.
Ṣé ẹ ti gbọ́ nǹkan sọ? Ogun máa jà o, abógun ò jà, ogun jà. Ẹgbọ́n tí bọ̀dá wa yìí sọ, àwọn àtàfà tó sọ̀rọ̀ pé olólùbá fẹ́ ṣe kínní kó lọ sínú igbó. Ẹjọ́, kí ni ìyàtọ̀ wọn? Kí ni ìyàtọ̀ àwọn àtàfà yẹn? Táwọn Fúlàní bá ti wọlé, wọn bá pààyàn, kàṣà máa wò wọ́n ni. Torí tàbá wò wọ́n, tó bá ti gbọ́ gàṣímọ̀nà àbí kàṣímọ̀nà ló sọ, wọ́n máa pààyàn lọ ni. Ok, tábà fight back, wọ́n máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Tábà fight back, wọ́n máa fẹ́ jà massively. Ṣé tó bá fẹ́ jà massively, àwọn máa wá kọ́, a máa káwọ́ kò báyìí, àwọn máa wò wọ́n. Yorùbá Wuyi fans, ẹ jọ̀ọ́, kí ni ká ṣe? Ṣé ká fi wọ́n lẹ̀ kó máa mú alẹ́ yọ kọ̀ọ̀kan, àbí ká retaliate kó sọ di wèrè? Tọ́mọ́tẹ̀ sọ di wèrè ńkọ́? Kí ni Yorùbá sọ? Wọ́n ní wèrè la fi ń wo wèrè. A máa fi wèrè wo wèrè náà ni. Ṣé àwọn máa gbẹ́sùn mọ́nù dání, a máa gbẹ́sùlẹ̀ dání, a máa wò kò jọ. Brọ́dà wa onírun dáadáa, kò jọ.
Kò jọ tó má dágbó lé tiyín, tó má bẹ̀rẹ̀ sí ní pààyàn, máa fi fídíò wúmà tó ń jọmọ ẹgbẹ́ yìí máa fi sí. Tó bẹ̀rẹ̀ sí ní pààyàn lágbolé tiyín, ẹni káwọn family tiyín káwọ́ kò kọmọ kan wọlé kan gbé igbé ẹ̀gbọ́n igbá àbúrò yín, kẹ́yìn káwọ́ kò kẹ́ máa wò. Tó bá tiẹ̀ wá wọlé nísìn, bọ̀dá wa onídírẹ́dì tí wọ́n kíyàwó yín mọ́lẹ̀ tó ń pàpà supí ẹ̀ lójú yín, kí lẹ máa ṣe? Ẹ máa wò wọ́n. Wá fún ìyàwó yín lóyún. Ìsídàkẹ́lẹ́ ìyàwó yẹn jáde dẹ̀ ti jẹ̀bi Ọlọ́run torí ẹjọ́ ẹ̀kọ́. Ìsídàkẹ́jẹ́ máa fẹ́ra yín lọ tínú yóò dẹ̀ ní dùn sí i, tó pé ìrònú yẹn lè padà pa yín àbí kó padà pa ìyàwó yín. So èwo lẹ máa mú?